Ó ti ṣe. Ọ̀jọ̀jọ̀ ayé ni wọ́n fojú ṣòkèrè ẹkún. Títí ikú fi pa wọ́n ò lẹ́nu dúpẹ́. Ọládìran dúpẹ́ kó tó lọ. Ó dúpẹ́ láti bẹ̀rẹ̀, ó dúpẹ́ dópin. Ìwọ kan dúpẹ́, ìyálé dúpẹ́, àwọn ọmọ dúpẹ́, gbogbo wa la tún bá yẹ dúpẹ́. Kì í ṣe gbogbo bí òkú náà lè lè lọ. Àwọn míì wà, wọn máa invite èèyàn láàyè láàyè, wọn kì í mú èèyàn sí i. Àwọn kan báyé, wọ́n já kan àyè títí. Wọ́n gbàgbé àṣẹ̀dá tó dáyé. Ọ̀rọ̀ ayé orúkọ wọn lójú jọjọ. Àlùmọ́.